Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ojú friendship lọ. Throughout our lifetime, a máa ní oríṣiríṣi ọ̀rẹ́, and some ọ̀rẹ́ mi ó máa last for a long, long time, and ọ̀rẹ́ mi wọ́n kàn máa wá sí life yàn, wọ́n máa ṣe nǹkan tó yẹ kó ṣe fún yàn, wọ́n máa bá tiwọn lọ. So I just want to talk about it because mo ń béèyàn kan sọ̀rọ̀ tó ní kò sí ọ̀rẹ́ mọ́. There's still people with good friends. The only thing ni pé a kì í lè mọ ìyàtọ̀ láàárín àwọn ọ̀rẹ́ ta ní, because ẹlòmíì acquaintance ni ọ̀rẹ́, ẹlòmíì ó ní good friend, ẹlòmíì ní best friend, ẹlòmíì ní ọ̀rẹ́ bí ọmọ ìyá, but wọn ò mọ ìyàtọ̀, because ọ̀rẹ́ gidi to èmi ni ọ̀rẹ́ tí ó yẹ pé I feel comfortable with, ọ̀rẹ́ tó jẹ́ pé he will feel my pain and he will feel my joy. Ìyẹn lọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ gidi ni ọ̀rẹ́ tó jẹ́ pé when I tell her my or him nǹkan tó ń dùn mí, á keep ẹ̀ and á advice mi, kò ní purọ́ fún mi. Even tó yẹ pé nǹkan tó fẹ́ sọ fún mi ó máa dùn mí, because òótọ́ ọ̀rọ̀ ó máa ń dùn yàn gbà mí, but kò ní hesitate láti sọ fún mi pé what you doing is wrong and what you doing is right. Ọ̀rẹ́ tó yẹ pé tí n bá accomplish something, ó máa clap for me, kò ní wà envious or jealous of me, and I will be the same to that person. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni, some people, they have friends that wọ́n ti ní ọ̀rẹ́ láti kékeré and they still have that friends now, but the only thing ni pé a kì í mọ̀ ìyàtọ̀ ńgbà míì, a kàn máa kó gbogbo ọ̀rẹ́ wa sí the same category. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà míì nìyẹn, because ọ̀rẹ́ ẹ ní láti lè sòótọ́ ọ̀rọ̀ fúnra yín. Don't bad mouth yourself. Don't stab each other in the back. Don't throw your friends under the bus. And ọ̀rẹ́ ẹ lè shine jù ẹ lọ. Don't be envious or jealous of them. Encourage your friend. Keep their secret. Nǹkan tẹ́mi mọ̀ pé ọ̀rẹ́ nìyẹn. Be there for them. But àìlèṣòdodo, òdodo, sorry, ló máa ń fa ìpínyà nínú friendship nígbà míì. Àìlè ṣe òdodo, àìlè sọ̀rọ̀ fúnra wa, kó jẹ́ pé what I tell you, you keep it as a secret. And sometimes you have a fallout with your friend, ó normal, but that friend will keep whatever you have with them, will keep it like an egg. Wọn ò ní jẹ́ kó jábọ́. That's friendship. But nowadays, there's a lot of friends with benefits. And benefit mo mean ni pé nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ ni wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ. They don't really like you and they don't love you, because if you like somebody, you'll be able to tolerate each other. And if you love somebody, you love them as yourself. Nǹkan tí n bá nígbà mi ní ṣe fún onítọ̀hún yẹn. So nǹkan tí mo sọ fún ẹni tí mò ń bá sọ̀rọ̀ nìyẹn. Some people are still lucky, but sometimes we gather ourselves with different people and you think they are your friends. No, some people are just acquaintances to you, because you cannot call them when you are in problem. You cannot call them at night or lóru pé, "Ah, ọ̀rẹ́ mi, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, nǹkan ń dùn mí, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀." How many people ló nírú èèyàn bẹ́ẹ̀ ní life ẹ̀ tó yẹ pé I will just call you anytime and talk to you? My doors is open. You can come to my house anytime and talk to me, and I feel comfortable doing same thing to you. That's your friend. You hold it. And ọ̀rẹ́ kì í ṣe pé ọ̀rẹ́ pé ará ìta. Sometimes we have friends in our families too. Maybe we are cousins. They might be my friend and they can be my confidant. So nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ nìyẹn, nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn. Don't believe that pé kò sọ̀rọ̀ ẹ̀ mọ́. There's still some people that are good friends to each other. Tó bá dẹ̀ máa gbọ́n, máa sọ̀tàn pé àwọn tí ń ṣọ̀rẹ́ láti kékeré. How many people have that kind of friends nowadays? Because a lot of times we don't know what we have until we lose them. And sometimes we know what we have, And we take them for granted. A mọ̀ pé a máa sọ wọ́n nù and we lose them, and that's it. Because sometimes people will give you a lot of grace to amend your ways in a friendship, and you abuse it. So after a time, they will just call it quits. Bí relationship náà ni kíyàn fẹ́ ọkọ, kọ́kọ yẹn máa abuse yàn, kó máa tọ́jú yàn, kó take yàn for granted. A lot of obìnrin, wọ́n máa walk away. And opposite náà, obìnrin lè take yàn for granted, tó ọkùnrin náà máa walk away, vice versa nílé ayé yìí. And ó máa ń ṣẹlẹ̀, but there's difference between acquaintances, there's difference between my best friend, and there's difference between my good friend. A kàn máa kó gbogbo wọn pọ̀, àmọ́ yàtọ̀ nígbà míì. A good friend is somebody that is always there for you, is ready to listen to you. Best friend náà wà, and sometimes through ìgbésí ayé wa, we come through a lot of people tó yẹ pé they might be a very good friend to us, but after a while, wọ́n lè move away, ká má gbúrò wọn mọ́. But the time we spent with each other will still be in our memory. A máa miss ara wa, and a lot of times you might still be able to reconnect. And Facebook náà máa ń jẹ́ kí àwọn a lot of friends tó yẹ pé they went to high school, they went to college together, wọ́n máa reconnect and they start all over. And sometimes distance, it only affect friendship gbà mí, but kò yẹ kó affect friendship, because some people, they live in different states and they are still friends with each other. And some people, you live with them in the maybe next street, they are not your friend. They are the friend, they are somebody that will put you down. They are the friend that when your back is turned, they will stab you and ask you why you are bleeding. And some people, they will even stab you in your face, because ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́. They take people for granted. Ẹni tó máa use ló máa wá kiri. And a lot of time, people are getting wiser and wiser now. We're getting older and older. We know who likes us, we know who is always there for us. And the spur of the moment, some people might lose good friends because they get carried away fún ní nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. But ṣe fún ọ̀rẹ́ ẹ bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. That's my philosophy in life now. Do to others as you want them to do unto you. Be good to people, but don't let people walk over you. Know your worth, know your value. And if you have a friend that is always there for you, keep them, because they are rare to find ní ayé ìsìnyí. Ọ̀rẹ́ gidi is very rare to find. Ẹlòmíì máa ní àwọn ò care kìíní kan. No, you care. You care in the house. O lè máa ṣakọ níta, but if you lose somebody valuable to you, it might be a husband, a wife, it might be family member, it's very, very difficult to find them again. O kàn máa search ní, o lè rí wọn mọ́. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí nǹkan tí mo bá onítọ̀hún yẹn sọ. Yeah, some people are still lucky. They have very, very good friends, and they have best friends, and they have acquaintances. The only thing ni pé how you put them in your category, how you are they priority to you? Are you making your good friend an option? It's left on you, because when they leave, sometimes they leave, o ò lè rí wọn mọ́. So nǹkan tí mo bá onítọ̀hún yẹn sọ nìyẹn. But upon everything I said, be good to people. Nǹkan tó bá nígbà, má fi lọ̀yàn. Jẹ́ olódodo èèyàn, sọ òtítọ́. Òtítọ́ ó korò nígbà míì, but sọ. And ó ń sọ is not because o fẹ́ impress anybody, it's because of your conscience, it's because relationship tó ní pẹ̀lú Ọlọ́run ẹ̀, because a lè tan àwọn èèyàn jẹ, but ṣá lè tan Ọlọ́run jẹ?
It's highly impossible. A lè tan Ọlọ́run jẹ. So whatever we do in this life, just be truthful, be honest, have integrity. That's all I'm going to say. Ẹni tó bá ń ṣe dáadáa sí ẹ, ṣe dáadáa sí wọn. Ẹni tó bá dẹ̀ ṣe dáadáa sí ẹ, má ṣe burúkú sí wọn. You have the right to move away from them. Nǹkan tí mo sọ fún nìyẹn. So kọ́lọ̀ má mú gbogbo wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.